Ayékòótọ́ TV. Irú ẹyẹ bí ọ̀kín ò sí nígbó, bí kìnìún ọlọ́làjù ajégunjẹran ò sí pé méjì láwùjọ ẹranko. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́ fàṣeyọrí àwọn ẹ̀dá láyé. Kí la rí gbọ́ lọ̀gá lórí ètò Kí la rí gbọ́. Lẹ́ ó ti máa gbọ́ ọ̀tun ọ̀tun ìròyìn tó kún fọ́kàn ọ̀jọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, in line with media ethics and practice that full of truthfulness, fairness, credibility, objectivity and balancing. Nípa pé káyànnàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbá kan bọ̀ kan nú lórí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, bó ṣe nípasẹ̀ àgbẹ̀, ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian, ètò ìṣèjọba àwarawa, orin, ijó àti eré ayò. Níbi tẹ́tí máa pàdé bàbá wa Ọmọborí Owó fúnra lára rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní, bóyá ẹ̀ sì fẹ́ bá wa dòwò pọ̀ lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843. Ẹ má gbàgbé o wípé lórí Ayékòótọ́ TV lẹ́ẹ̀ tí máa wò ó láìsí tàbí ṣùgbọ́n. Wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kí la rí gbọ́. The truth must be told.
A kí wa pé ẹ tún káàbọ̀ sí orí ètò wa fún tòní. A kí ọmọdé, a kí àgbàlagbà, a kí ọkùnrin, bẹ́ẹ̀ náà la kí obìnrin. Mo kí onílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò lọ́jọ́ tòní wípé ẹ tún káàbọ̀ sórí ètò wa tí èmi àti yín tí a ó tún jọ máa jọ ṣe lọ́jọ́ tòní. Ìwọ tí ó bá jẹ́ pé ẹ bá ń gbọ́ mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ mi dáadáa, nítorí pé èmi àti yín òun náà ni a ó jọ ṣe ètò tòní tí gbọ̀ngbọ̀n sì kàn sí. Bẹ́ẹ̀ sì ni ohun tí èmi àti yín tí a ó jọ máa jọ gbé yẹ̀wò lọ́jọ́ tòní, òun náà ni wàhálà àti rògbòdìyàn èyí tó dé bá ìran ọmọ káàárọ̀ oòjíire, pàápàá èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìlọrin, torí pé Yorùbá ní ìsìwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn òun náà ni ó máa ń gún. Ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ òun ló ti máa ń ṣáájú kí wàhálà ó tó bẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí òun la ti máa ń pe àkíyèsí àwọn ènìyàn sí kí wàhálà ó tó bẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń rí tó jẹ́ wípé níṣe ní ọ̀pọ̀lọpọ̀ wọn, níṣe ni wọ́n fojú fò dá. Mo kí wa wípé a kú Happy Independent Day tí í ṣe òní October 4th tí a gba independent tó jẹ́ 1960. Ṣùgbọ́n nínú speech tí president tí wọ́n kà, òun náà ni wípé àwọn gbìyànjú wípé àwọn agbófinró wọ́n ti ń pin wọ́ àwọn agbésùmọ̀mí Fúlàní terrorist, pé àwọn sì gbóṣùbà fún wọn o. Whereas ní àná, níjẹta oníjẹta, wọ́n sì pa àwọn èèyàn ní Òkè Ọdẹ ní ìlú Ìlọrin. Ó wá burú jù, president yóò mention wípé àwọn tí wọ́n pa lókè Ọdẹ yìí o, àwọn pt wọn, àwọn mọ̀ wípé, as in, nínú gbogbo speech tí president tó kà lónìí, kò sí ibi tí wọ́n ti mention wípé àwọn èèyàn tí wọ́n ti sùn látàrí negligence wọn, látàrí ìwà wọn, látàrí ìṣe wọn, wọn ò recognize wọn rárá tọ̀. Ìyẹn ni pé ìwọ tó o bá sì dúró wípé o sì gbàgbọ́, o sì ní belief nínú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, á jẹ́ pé o ti dòkú, wọn àti ìgbé ọ sí. Ìwọ tó nígbàgbọ́ nínú local government council àdúgbò yín tó ní kẹ́ ẹ fọkànbalẹ̀, tó ní kò sí wàhálà, tó ní kò sí nǹkan kan bí kẹ́ ẹ, á jẹ́ pé o ti kú, wọn àti ìgbé ọ sí. Ìwọ tó nígbàgbọ́ nínú ọba àlú yín, á jẹ́ pé o ti kú, wọn ò tí ì gbé ọ sí. Ìwọ tó nígbàgbọ́ nínú àwọn tí wọ́n ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, á jẹ́ pé ikú ti pa ọ́ ò títorí pé àwọn tó nígbàgbọ́ nínú ẹ̀ yìí, àwọn gẹ́gẹ́ fún alára wọn gan, ikú gan ń pa àwọn, ikú ń lé wọn kiri, ikú ń lé wọn, tí àwọn gan sì mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ òun ni ikú ń lé àwọn kiri. Kí wá nìwọ? Kí ni ìgbàgbọ́ tiẹ̀ nínú wọn? Kí ni ìgbàgbọ́ tiẹ̀ nínú wọn? Wípé ìgbàgbọ́ tiẹ̀ nínú wọn, a sọ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ náà fún alára ẹ̀ ewu ni. A ṣàlàyé fún yín wípé kí Ìlọrin ó múra de wàhálà àti rògbòdìyàn tó ń bọ̀. A pariwo akititan. Mo dẹ̀ dúpẹ́ gbà pé kì í ṣe èmi nìkan ni mo pariwo. There is another one man, Tóun náà tún ké pé àníṣe kí Ìlọrin ó múra sílẹ̀ de wàhálà àti rògbòdìyàn tó ń bọ̀ ní ìlú Ìlọrin. Gbogbo wa pátápátá là ń pariwo torí pé àwọn nǹkan wọ̀nyí a ti rí ṣáájú kó tó ṣẹlẹ̀. Àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn ń jẹ́ ká rí gbọ́, wọ́n fi tó wa létí. Bẹ́ẹ̀ náà àwa náà ò kọ etí ikún sí ní tá à ń gbọ́, àjẹkétí wádìí. Bẹ́ẹ̀ la ò sì pa àwọn nǹkan wọ̀nyí, a ò pa mára. Bá a ṣe ń gbọ́ làwa náà ṣe ń sọ fún yín pé ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń gẹ́ fún ara rẹ̀, ewu ni. Mo ti sọ nípa Ìlọrin yìí, mo ti sọ lọ́jọ́ tó ti pé pé Ìlọrin, ẹ múra fún wàhálà, ẹ múra fún ogun. Àmọ́ nígbà tó dé ńkọ́? Nígbà tó dé, àwọn wọn yóò gbà wípé lóòótọ́ là ń sọ, wọn ò nígbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ wípé nígbà tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n wá mọ̀ wípé lóòótọ́ wàhálà ń bẹ. Ní ẹ wá wo ibi tó wá dé dúró. Mo sọ ní inú fídíò kan tí mo sọ wípé kí ni Miyetti Allah, kí ni wọ́n fẹ́ lọ ṣe ńlọrin? Ẹ fẹ́ create tá a mọ̀ sí vigilante ńlọrin nígbà tẹ́ ti gbọ́ wípé wàhálà ń bọ̀. Emir of Ìlọrin wá pé governor Ìlọrin wípé kí wọ́n allow àwọn Miyetti Allah vigilante, pé àwọn ni wọ́n lè ṣiṣẹ́ yìí. Ẹ rí wípé òpònú òní gbogbo yín pátápátá, ẹ sì ponú nítorí pé kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe nígbà tí ìjọba bá ti sọ wípé nǹkan báyìí làwọn fẹ́. Now ẹ wá lọ invite Miyetti Allah, ẹ wá lọ invite wọn wá kí wọ́n máa bá wa yín sọ Ìlọrin. Kódà ní Northern State gan, Fúlàní ń pa wọ́n níbẹ̀, Miyetti Allah ò rí wọn sọ. Ẹ wá kó wọn wá sí ọ̀dọ̀ wa ń bì nílẹ̀ Yorùbá, ẹ wá ní àwọn ni kí wọ́n máa sọ lọ́rin. Ẹ wá tún wá kó wọn máa ra àwọn security tẹ́ gbà. Now mo go deep lórí fídíò yìí, ibẹ̀ ni mo ti rí wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra Yorùbá. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún wa. Màá fẹ́ kí èmi àti yín, màá fẹ́ kẹ́ jẹ́ ká farabalẹ̀ ká lọ gbọ́ fídíò yìí ní kọ̀ọ̀kan, ká wá wò ó báwo gangan ni wọ́n ṣe penetrate wọlé, ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi wọlé sí wọn lára, kí ni tó ṣẹlẹ̀. Lóòótọ́ ni helicopter, lóòótọ́ ló ń pàràdà gbogbo bẹ̀yẹn lálálẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ tí wọ́n fẹ́ ṣọṣẹ́ yìí, níṣe ni helicopter ò wá o. Lọ́jọ́ tí wọ́n fẹ́ sọ yìí, kó tó di wípé wọ́n ó ṣe ọṣẹ́ yìí, ẹni tó jẹ́ leader vigilante group tí ṣe Miyetti Allah ló ti pàṣẹ fún gbogbo àwọn vigilante pátápátá kí wọ́n lọ drop ìbọn wọn. Gbogbo vigilante tó wà, kò sí ìbọn kankan lọ́wọ́ ẹnì kankan wọn. Ẹni tó sì lead àwọn tí wọ́n wá pa àwọn èèyàn yìí, ara àwọn vigilante tí wọ́n gbà as a security officer, ara àwọn vigilante yìí, àwọn ni wọ́n lead àwọn Fúlàní tó wá pa àwọn ará tó wá pa àwọn èèyàn yìí. Wọn ò dẹ̀ sí ọṣẹ́ ọ̀hún lóru, wọn ò ṣe lálẹ́ o. Déédéé agogo 7 àárọ̀ òun ni wọ́n ṣe ọṣẹ́ yìí. Now ìbéèrè mi nìyí: how they manipulate to escape route and then escape, I mean escape route wo ni wọ́n gbà ní Òkè Ọdẹ tí wọ́n fi lọ níbi tí àwọn ọlọ́pàá, níbi tí àwọn military, níbi tí wọ́n wà? Báwo ni wọ́n ṣe wọlé? Ọ̀nà wo náà gbà wọlé? Ẹ ti mọ̀ wípé n tí a mọ̀ sí Islamization òun ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin lọ́lọ́ báyìí. Tí a bá dẹ̀ mójútó, agbára ò ní ka mọ́. N tí wọ́n dẹ̀ ń ṣeré o, gbogbo local government tó jẹ́ local government Yorùbá ní ìlú Ìlọrin, òun ni àwọn Fúlàní ti mark láti ṣọṣẹ́. A tún sọ fún gbogbo yín sìn, gbogbo ẹ̀yin ará Ìlọrin, gbogbo ẹ̀yin local government Ìlọrin, ẹ má dúró de governor o, ẹ má dúró de governor. Látìgbà tí wọ́n ti pààyàn ní Òkè Ọdẹ sìn, governor Kwara State ò ṣe mistake lọ́bẹ̀, àwọn government official wọn ò ṣe mistake lọ́bẹ̀. Wọ́n ti dá yín dá wàhálà yín. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Òkè Ọdẹ ti dáwòrò. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe Òkè Ọdẹ nìkan ló padà dáwòrò. Àwọn agbègbè tó bá súnmọ́ Òkè Ọdẹ, gbogbo wọn pátápátá ni wọ́n padà sá kúrò. Nígbà tẹ́ bá wá sá kúrò tán, àwọn Fúlàní á wá wá síbẹ̀, wọ́n wá tẹ̀dó síbẹ̀, wọ́n wá máa gbé bẹ̀, wọ́n á ẹ̀ṣẹ̀ wá tún wá yan ọba ń bẹ̀. Bí wọ́n ṣe ń gbalẹ̀ rèé, bí wọ́n ṣe ń gba ìlú rèé, bí wọ́n ṣe ń gba community ní, bí wọ́n ṣe ń gba agbègbè rèé. Nígbà tí wọ́n bá gbà tán, wọ́n á wá impose Islam níbẹ̀ yẹn. Wọ́n wá sọ wípé Islam state ni. Bó ṣe ń lọ lílé yìí o, olótú ti bẹ̀rẹ̀ yìí. Kí wá ní tí ẹ̀yin ará Ìlọrin, kí wá lè tẹ́ ń ṣe?
Bàbá kan níbi tí mo ti mọ̀ pé ẹ̀yin ará Ìlọrin, ó dàbẹ̀ ni pé ọpọlọ yín kú, ẹ̀rọ òrùn sa, ọpọlọ yín doríkodò, ẹ̀rọ òrùn sa. Mi ò dédé bú yín o, nítorí wípé ẹ máa lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ wípé ẹ̀yin lẹ lágbára, ẹ máa lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ lóògùn, bẹ́ẹ̀ ni pé ọ̀dọ̀ yìí ni Kùrán wà. Now Fúlàní ló ń pa wọ́n lọrin yìí tí ẹ rí kankan ṣe. Bàbá yìí ó lóun fún ọba Àràbà. Mi ò tí ì fẹ́ lọ play fídíò tí Yorùbá Wuyì ṣe. Ẹ kí wọ́n kọ́ dì pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n pera wọn ní mùsùlùmí, tí wọ́n pera wọn ní mùsùlùmí Ìlọrin. Ẹ fún ẹnìkan ní oṣù kan péré, ẹni oṣù kan lẹ fún o, ẹni tó bá kọjá oṣù kan, ẹni kó múra lẹ̀, ẹni kó mọ̀ dàbẹ̀ ni wípé ẹ̀yìn lẹ pa. Now Fúlàní ló ń pa wọ́n lọrin yìí. Ǹjẹ́ kan tí ẹ ṣe tán láti fún Fúlàní, láti fún wọn ní ọ̀sẹ̀ kan? Bàbá yìí sọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ gbọ́n tí bàbá yìí tó sọ, nítorí pé mùsùlùmí ni. Ẹ sì pé Ìlọrin nílùú mùsùlùmí, ṣùgbọ́n àwa mọ̀ wípé Ìlọrin ò kì í ṣèlú mùsùlùmí, ìlú Yorùbá ńlọrin, ìlú ìṣẹ̀ṣe ńlọrin, ìlú tí wọ́n fi fàtẹ̀dó òun náà ní Ìlọrin. Yorùbá sì ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ gbọ́rọ̀ bàbá yìí ná, ká tó wá padà wá wo ohun tó padà wá ṣẹlẹ̀ lọ, nítorí pé Yorùbá ní ìsíwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò báyìí, gígùn ló máa ń gùn. Àwọn tí wọ́n kú yìí, àwọn ẹbí wa ni. Àwọn tí wọ́n kú yìí, àwọn ará wa ni. Àwọn tí wọ́n kú yìí, àwọn ènìyàn wa ni, tá a sì gbọ́dọ̀ jẹ́ kí ikú wọn lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò, ni wọ́n ti dúró, ni wọ́n ti jẹ̀yà ìmọ̀dí fún orílẹ̀-èdè tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Jẹ́ ká jọ lọ wo fídíò yìí náà ṣáájú ká tó tẹ̀síwájú.
Ẹni mo ní kó sinmi ẹnu rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ sì gbogbo òsàtọ́ bá máa fẹ́rí balẹ̀ fún kọ́lọ̀ fẹ́rí balẹ̀ fún kọ́ wá ní tóun fi ṣe ni pé ní kí aburú kankan mọ̀ sí wọn àtẹ́bí o. Ẹ wá ní ọ sáré náà fóṣù 2. Lẹ́yìn oṣù 2 tó bá sáré náà, kọ́ wá wò dájọ́ Ọlọ́run tí ó gbé bá. Àfẹ́ kọ́kọ́ kọ́ rìn náà, kọ́ má di pé wọ́n jálù mí lójijì kó rìn kò lè gba tàbátì àdá 100 kan.
Tọ́ bàbá yìí ní àwọn fẹ́ kí Àràbà kọ́kọ́ rìn náà, wọ́n náà wọ́n fún un lẹ́yìn oṣù 2. Fídíò yìí ó ti máa tó bí abẹ́ oṣù 5 àbí oṣù 6 sìn. Oṣù 2 ti pé o, kò sí ní tó ṣe Àràbà ọ̀hún. Tàbátì àdá, Islam ti cast. I won't lie to you, Islam ti cast. Kò sí nǹkan kan tí tàbátì àdá ṣe, kò sí. Àlọ́ lásán ló wà nínú ẹ̀. Now ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Ibi tí mo ń lọ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí nílọrin tí ẹ gba Quran gbọ́, Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà ó kàn yín. Ọ̀pọ̀lọpọ̀ aburú ló ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn o, ṣùgbọ́n tẹni tó bá kàn tàbí tẹni tó bá dé bá òun náà ńlá rí o. Tí Ìlọrin ló kàn yìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ rèé, imú ẹlẹ́dẹ̀ tí ń wọgbà. Tá a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ wàhálà òun náà ni Akérédolú kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́ gọ́vùnà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú Akérédolú láti wípé àwọn tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn, àwọn náà lè lo ìbọn, wọ́n lè lo sophisticated weapon èyí tí àwọn Hisbah ń lò. Àmọ́ kí ló ṣe? Wọ́n gbógun ta Akérédolú, wọ́n gbìyànjú àti jẹ ìlú Oǹdó run nítorí pé Akérédolú ó stand still wípé ìran Yorùbá lòun, ọmọ Yorùbá lòun, òun ò ní gbà pé Fúlàní ó jọba nílẹ̀ Yorùbá. Kódà níbi tí wọ́n sọ dé, wọ́n tún sọ wípé kí àwọn kó àwọn Miyetti Allah mọ́ àwọn security personnel. Ó ní rárá, ó lóun ò gbà. Gbogbo wa la sì rí ní tí wọ́n fojú wọn rí. A rí bí àwọn ọlọ́pàá, àwọn army, bí wọ́n ṣe ń harass àwọn Àmọ̀tẹ́kùn ní Ondo State. Ṣùgbọ́n Akérédolú ó dúró lórí wípé kò sí bàbá ńlá bàbá lẹ́ni tán bíra tó lè dánwò. Bàbá òun sì rí iṣẹ́ ọ̀hún jẹ́ díẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n padà penetrate. Ṣùgbọ́n mo dá mi lójú pé àwọn tí wọ́n ṣe iṣẹ́ ọ̀hún ò fara rẹ̀ lọ nígbà tí wọ́n lọ, torí pé àwọn náà tí a mọ̀ sí ìran, tá a mọ̀ sí nǹkan Yorùbá, tí a mọ̀ sí nǹkan ìbílẹ̀, wọ́n gbé jáde fún wọn. Àwọn Fúlàní wọ̀nyí, wọn ò kì í ṣe ìran wa, wọn ò kì í ṣe èdè wa. Wọ́n wá láti ìlú òkèrè, wọ́n wá láti Futa Jallon, wọ́n wá láti Togo, wọ́n wá láti Mali, wọ́n wá láti Niger, wọ́n sì wá ń terrorize wa ní ìlú tí wọ́n ti bí wa.
A sì wá ń wòran, irú agbára wo ni wọ́n ní? Ta ló gbó wọn láyà? Irú kí ló gbó wọn lé pé wọ́n wá wá sí ìlú òlù, wọ́n ó sì máa pààyàn ìlú òlù, wọ́n ó sì ní ọ̀nà àti jáde? Ó ní fídíò kan tí mo rí, the same Ìlọrin ló ti ṣẹlẹ̀. Àwọn Fúlàní kidnap àwọn èèyàn wọnú igbó, àwọn military sì wà ń bẹ̀. Àwọn military ò lè bọ́lẹ̀ láti chase àwọn Fúlàní yìí. Àwọn èèyàn wá gbégi dáná, wọ́n block lójú ọ̀nà, wọ́n wá fẹ́ open fire fún àwọn èèyàn. Ah, Nàìjíríà ti tán, Nàìjíríà ti tán. Ìwọ tó o bá gbà pé Nàìjíríà sì ń bẹ, a jẹ́ wípé o ti kú, a jẹ́ pé o ti kú o. Ìwọ tó o bá sì gbàgbọ́ nínú ìjọba, a jẹ́ pé ayé ẹ ti ta o, a jẹ́ pé tiẹ̀ ti ta. Ìwọ tó o bá gbàgbọ́ nínú pé Nàìjíríà sì máa dá, a jẹ́ pé o ò gbádùn o. Ìwọ tó o bá gbàgbọ́ pé Nàìjíríà tá à ń fà yìí, Nàìjíríà tájọ wà yìí, pé ó sì máa dá, a jẹ́ pé o ò gbádùn o, a jẹ́ pé wọ́n ń ṣe ọ́, a jẹ́ pé ayé ẹ ti ta. Nítorí wípé àwọn tó onígbàgbọ́ nínú ẹ̀ yìí, àwọn náà ò ní gbàgbọ́ nínú ara wọn o. Àwọn gan ò ní gbàgbọ́ pé ìgbésí ayé wọn máa dá o. Àwọn gan ò ní gbàgbọ́ nínú ara wọn, àwọn gan ò gbàgbọ́ nínú ara, àwọn gan ò gbàgbọ́ pé ayé wọn ò dà. Nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká dúró de ìjọba kankan ká tó gbègbèsẹ̀. Ẹ má jẹ́ ká dúró pé ìjọba ni ó ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká dúró pé ìjọba ni ó bá wa ṣe kí gbogbo wa ó tó gbìyànjú àti sá àsálà fún ẹ̀mí wa. Ẹ má jẹ́ ká dúró pé ìjọba, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, ó lọ̀rọ̀ yìí kàn báyìí. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, òun ni mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀dọ́, òun ni wípé ẹ jà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá ara yín. Ẹ jà láti dáàbò bo ẹ̀mí ara yín fúnra lára yín. Ẹ má dúró de pé ìjọba ni ó padà wá dáàbò bò yín. Ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fún ara rẹ̀ ewu sì ni. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí Yorùbáwùyí, ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tó sọ nígbà tí ara ta arábìnrin yìí, nítorí pé Yorùbáwùyí gan ti ń pariwo, òun gan ké tantan. Àmọ́ ìlú ibi tí wọ́n ti bí, ìlú abínibí ẹ̀ nílọrin ní Òkè Ọdẹ, òun ni wàhálà yìí ti ṣẹlẹ̀. Ìlú ibi tá a ti bí Yorùbáwùyí, ìlú ibi tí wọ́n ti bí Yorùbáwùyí, ibẹ̀ gangan ni wàhálà yìí ti wá ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n Yorùbáwùyí ò ní agbára àti gbèjà ara ẹ̀ lẹ́yìn pé kí ni o kó ké gbàjarè síta. Then kí ló ṣe? Arábìnrin yìí ké síta, arábìnrin yìí pariwo, torí pé gbogbo ọjọ́ ni arábìnrin yìí fi ń pariwo lórí péèjì ẹ̀ wípé ẹ má sùn, ọmọ Yorùbá, ẹ má sùn. Ṣùgbọ́n gbogbo yín sùn. Àwọn ọlọ́pàá, àwọn ìjọba tàn yín, wọ́n wá ń gbé helicopter wá sọ́dọ̀ yín. Helicopter yẹn pòyì fún bí ọ̀sẹ̀ kan, ọkàn yín wá balẹ̀ wípé helicopter tó ń pòyì lókè yìí ó lè dáàbò bò yín. Wọ́n create security checkpoint sí ọ̀dọ̀ yín, àwọn náà dúró síbẹ̀. Àmọ́ ní ọjọ́ tí wàhálà yìí fẹ́ ṣẹlẹ̀, wọn ò sí ńbẹ̀. Wọ́n ti jẹ́ kẹ́ ẹ sùn, wọ́n ti jẹ́ kẹ́ ẹ fura, wọ́n ti jẹ́ kẹ́ ẹ sùn sára. Ẹ gbọ́kànlé àwọn security checkpoint tán wá tán dúró tì yín. Ẹ̀yin ẹ̀gẹ́ fún ara yín, ẹ ò dira, ẹ ò gbọ́kànlé ara yín, ẹ sì fi ẹ̀mí ara yín ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tí ò bá múra sọ̀rọ̀ ayé ẹ̀ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan lọ́wọ́, ẹ máa lọ lò ó. Lóòótọ́ lẹ nígbàgbọ́ nínú Jésù, lóòótọ́ lẹ nígbàgbọ́ nínú Ànábì, àmọ́ nígbà tí àwọn Israel gan, àwọn Israel tẹ́ ẹ nígbàgbọ́ nínú ẹ̀, nígbà tí wàhálà àwọn àti Palestine ṣẹlẹ̀, wọn ò pe Báíbù o, wọn ò pe lórúkọ Jésù. Kí wá ló wá dé tí àwa wá fẹ́ ya fọ́fun gbé mu ẹ̀sìn? Kí ló dé tí àwa fẹ́ jẹ́ kí ẹ̀sìn, ah, in Jesus name, Jésù gbà mí? Jésù ò ní gbọ́ ọ, nítorí wípé níbi tí ẹ̀sìn gan ti wá gan, níbi tí wọ́n ti mú ẹ̀sìn wá, Jésù ò gbà wọ́n. Látàrí ìdí èyí, Jésù ò lè gbà ọ́ no matter how, àbí tí wọ́n bá ń tàn lókù. Kò dẹ̀ sí anointing oil kan tó lè dáàbò bò ọ́, òun tan rẹ̀ ni. Kò sí omi òróró kan tó lè dáàbò bò ọ́ nígbà tí àwọn Fúlàní bá kọlù ọ́, òun tan rẹ̀ ni. Nítorí pé ní Jerusalem gan tí wọ́n ti mú ẹ̀sìn wá fún ọ, Jerusalem tí àwọn pásítọ̀ yín ń sá lọ, tí wọ́n sọ pé àwọn lọ ń bẹ lọ́hùn, Jerusalem tí wọ́n ń sá lọ, tí wọ́n sọ pé àwọn lọ ń jìyìnrere, Jerusalem tí wọ́n ń sá lọ bẹ́ẹ̀, nígbà tí wàhálà ṣẹlẹ̀ Jerusalem ọ̀hún, wọn ò lo Báíbù o.
Wọn ò lo Jésù o, wọ́n dìde lórí ẹsẹ̀ wọn. Àwọn náà sì lo ohun tí a mọ̀ sí sophisticated weapon láti face Gaza, láti face Palestine. Then wọ́n wá lè bless ìbọn ọ̀hún pé lórúkọ Jésù, bá wa ya ìbọn rẹ̀ sí mímọ́, jẹ́ kí ìbọn yìí jẹ́ kó ṣe iṣẹ́ tàbí kó ṣe. But they stood on their feet to fight first. Kì í ṣe pé wọ́n dúró, wọ́n wá fòdì ọwọ́ wọn pé kí Jésù wá gbà wọ́n. Bẹ́ẹ̀ sì ni àwọn ilẹ̀ Arab, àwọn náà dúró bẹ́ẹ̀. Ojoojúmọ́ oní Saudi Arabia ni wọ́n fi ń improve on the security. Ojoojúmọ́ ní Saudi Arabia ni wọ́n fi ń improve on ammunition. Wọn àdúdú pé ànábì ló máa gbà wọn. Wọn àdúdú pé yá aláwo, yá aláwo. Wọn àmọ́ tó wọn tó jẹ́ tàbátì àdá. Àáfà tó sọ pé òun fa tàbátì àdá sí yàn, àwọn Saudi ọmọ tó jẹ́ tàbátì àdá, wọ́n kéwọn tí wọ́n naturally ni wọ́n dẹ̀ ń protect ìlú wọn. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá lónìí, we are so gullible, we are so believed to that extent that we cannot even control our emotional religion. We are dumb in religion. Our mindset in religion is far away from someone who have a knowledge, from someone who even tá a kàn tí ẹ mọ̀ bóyá àwa la pass through léèwé ni, bóyá léèwé ló pass through wa ni, because àwọn èèyàn ní kẹ́ withdraw ìbọn yín, ẹ dẹ̀ withdraw ìbọn yín, ẹ dẹ̀ mọ̀ pé ewu ti ń bẹ, ẹ dẹ̀ sùn àsùnpìyè. Wọ́n dẹ̀ fi wọlé, wọ́n dẹ̀ fi pa close to 13 people, including the baale of that community, including the baale of that community. Wọ́n dẹ̀ waste life àwọn èèyàn bẹ́yẹn náà. Nothing was done, no traces, no arrest, no attack. Ní ìlú tó ní ọ̀dọ́ tẹ́ ẹ ti lè jà, ìlú tó ní ọ̀dọ́, ìlú tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ lè ṣe, wọ́n sì lọ bẹ̀. Ṣé òye baálẹ̀ yẹn ò sọ, àbí ọpọlọ baálẹ̀ yẹn ò sọ wípé níbi tá a jọ dé sí, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ máa wọ́n lẹ̀, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ máa wọ́n ìlú, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ lọ máa wọ́n ibodè, gbogbo ọ̀nà tó bá wọ ìlú, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wọ́n? Àwọn nǹkan tí àwọn bàbá wa lò láyé àtijọ́ wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ gbàgbé, ẹ̀yin lẹ sọnù, ẹ̀yin lẹ filẹ̀, ẹ̀yin lẹ kó wọn dànù. Àwọn nǹkan wọ̀nyí ni nǹkan táwọn bàbá wa ń lò láyé àtijọ́. Èmi láyé àtijọ́, bẹ́ẹ̀ bá fi nǹkan sí orí òkè, bí olè bá wọbẹ̀, olè yẹn ò gbálẹ̀ tí ó fi mọ́ ni. Ṣùgbọ́n ẹ kó àwọn kí n dànù nítorí ẹ̀sìn. They deceive you. Now, àwọn Fúlàní tí ẹ rò pé mùsùlùmí ni wọ́n, ẹ lọ wá, ẹ lọ wọ́n tán dè mọ́ra. Wọ́n ń de nǹkan mọ́ra wá kírun, wọ́n ń de olóńdè, wọ́n ń de òǹdè mọ́ra wá kírun. Wọn ò fi tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀, wọn ò fi lẹ̀. Á bọ́rọ̀ yìí ṣe ń ka mi lára ó ní tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nítorí pé ẹ̀mí àwọn èèyàn tó ń bọ̀ yìí, ẹ̀mí àwọn ara wa ni. Ẹ̀mí àwọn èèyàn tó ń bọ̀ yìí, ẹ̀mí àwọn ènìyàn wa ni. Ẹ̀mí àwọn èèyàn tó ń bọ̀ yìí, ẹ̀mí àwọn ẹni tá a jọ nífẹ̀ẹ́, tá a nífẹ̀ẹ́ sí ni. N tó bá ti wù náà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ewu tí ń bẹ lóko ló ń gẹ́ báyìí o. Àyàfi ká múra, torí pé tá a bá padà wá múra, tá a bá padà wá múra, tá a bá ń wo ọ̀rọ̀ yìí, tá a ń wo ọ̀rọ̀ yìí, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń wá fún ni. Wọ́n ní governor ní Ìlọrin, but till now, till today, that governor keeps silent. Now, the funny part, torí mo ti padà máa lọ play fídíò Yorùbá Wuyi, but the funny part ni wípé wọ́n tún wá lọ arrest ẹni tó jẹ́ youth leader, because this youth leader, ó ṣe ní tí kí ni o, ó make a protest. Now, at the I mean, the emir of Kwara State, ẹ tún wá lọ arrest youth leader of that community nítorí pé kí ni o? Torí pé ó make a protest. Can you imagine? The Kwara emir allegedly order arrest of the youth leader over protest against insecurity. Now, ẹ lọ make arrest ẹni tó ṣe protest against insecurity in that community, wá lọ arrest yẹ. Why? Ṣé kò yẹ kí emir yìí, ṣé kò yẹ kẹ́ ẹ ti dáná sun ilé ẹ̀? Emir yìí, ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé òun ti gbàlejò ọ̀ràn? Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọ̀hún, ṣé kò yẹ kí emir yìí kó mọ̀ wípé àlejò ọ̀ràn ti dé bá òun? Ṣé kò yẹ kí emir yìí, kò yẹ kẹ́ ẹ ti polongo ẹ̀ síta? Emir yìí, kò yẹ kẹ́ ẹ ti pariwo ẹ̀ láwọn èèyàn? Emir yìí, kò yẹ kó ti mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, kò yẹ kí agbègbè ọ̀hún kó gba òun mọ́?
Kò yẹ kí ìlú ọ̀hún, kò yẹ kó gba òun mọ́. Emir tí àwọn èèyàn kú, tí ẹ̀mí àwọn èèyàn bọ́, tí emir ọ̀hún tún wá láyàláyà, tó tún wá láyàláyà, tó tún wá lọ mú ẹni tó protest, tó tún wá lọ mú tó lọ tì mọ́lé, tó ní kí wọ́n lọ arrest ẹ̀, kí ni ìbá ṣẹlẹ̀? Ẹ rí i pé àwọn wọ̀nyí, ibi tó yẹ kí èmi àti ẹ ó ti fura wípé wàhálà ti wà, wàhálà ti wà, wàhálà ti wà, wọ́n sì ń lo wàhálà ti wà. Àyàfi tí èmi àti ẹ ò bá jọ fura lókù. Torí tá a bá sọ pé àwọn wọn ìjọba ni wọ́n ń ṣèjọba ni, we are just deceiving ourselves. We are deceiving ourselves because leaders to make a protest, tó ṣe tó, I mean, to protest against insecurity in Kwara State, ẹ wá lọ order arrest yẹ. Ẹ jẹ́ ká jọ lọ ka ohun tó ṣẹlẹ̀, torí pé Sahara Reporter àwọn ni wọ́n gbé ní sọ̀hún. Kí ni wọ́n sì sọ ní pọ́ńtọ̀n? Ẹ jẹ́ ká jọ lọ wò ẹni tí bàbá yìí, ohun tí wọ́n fi order arrest yẹ. Kí ni máa yìí, kí ni tó ṣe? Ẹ̀rí wọ́n sọ wípé wọ́n ní màálọ̀wọ̀ ẹ̀rí wọ́n ní Emir of Tsaragi order arrest of leaders of the youth protesting against rising killing bandits in Kwara State. The Emir of Tsaragi in Kwara State, Alhaji Aliyu Abdullahi Kipotwa Gozi II, has ordered the arrest of Musa Seidu Tsarigi, leader of the Take It Back. Can you imagine? Leader of the Take It Back movement, TIB, in the state, following a peaceful, can you imagine? Following a peaceful protest against kidnapping and banditry in the community. Ẹ wo lórí burúkú ẹ wo lórí burúkú emir ayé o. Ẹ wo Fúlàní Tsaragi community. Ṣó yẹ kí Fúlàní yìí, ṣó yẹ kó ń bẹ lóyè lónìí? Ẹ wo lórí burúkú yìí ní ìlú Ìlọrin tí ṣèlú Yorùbá. Ó yẹ kí ìran Yorùbá, tó bá jẹ́ wípé tipátipá, tó bá jẹ́ ti wàhálà ti wàhálà, ó yẹ kí ìran Yorùbá gba Ìlọrin padà. No matter àwọn tó bá fẹ́ ṣẹlẹ̀, ogun ni ó dà, wọ́ọ̀ ni ó dà, ní dandan ní fún ìran Yorùbá láti lé àwọn olórí burúkú yìí padà síbi tí wọ́n ti ń bọ̀, láti lé wọn padà kúrò sí, láti make sure pé Ìlọrin kúrò lọ́wọ́ Fúlàní, kí wọ́n sì fi ọba Yorùbá jẹ nílọrin. Ohun tó yẹ ká ṣe ni o, ohun tó yẹ ká ṣe ni o. Sahidu, who spoke with an interview with Sahara Reporter, alleged that the monarch became unsettled by Sunday demonstration in the Tsaragi Edu local government area, where he coordinated alongside other youth. He explained that on Monday he was invited to the Emir Palace, where he was harassed and accused of being behind the protest that saw demonstrator stone on the palace gate. Can you imagine? On Sunday, I lead the protest of kidnapping and the banditry in the Tsaragi community, and it was a peaceful and we will coordinate. Can you imagine? We will coordinate, Seidu said. So, yesterday evening, the Emir of Tsaragi, His Royal Highness Alhaji Aliyu Abdullahi Kuwatan Gozitu, called on a meeting that the police of Tsaragi Division should get him to get me arrested while I lead a protest to his palace. He added, I was invited on Monday by one Ismail Makama to the emir, and when I went there, he harassed me to the extent that he was abused me. So it was yesterday now that he ordered the Tsaragi police to get me arrested. He also called the Imam of Limanguto, called the EDC head and divisional police officer DPO for the meeting to ask why I lead the protest. Can you imagine? Nígbà tí wọ́n ń pààyàn, Nígbà tí wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò, nígbà tí wọ́n ń sọ ẹ̀mí àwọn. Ti sọ pé kí ni o, àníṣe àwọn ò fẹ́ pípa ènìyàn ní ìlú yìí mọ́, àwọn ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀, àwọn jáde láti ṣe kí ni o, láti dá àwọn jáde. Ẹ wá sọ pé kí wọ́n lọ arrest irú èèyàn bẹ́ẹ̀, ẹ ní kí wọ́n lọ detain ẹ, ẹ ní kí wọ́n lọ fi pamọ́ torí pé ó jáde láti protest fún ẹ̀tọ́ bí wọ́n ṣe ń pààyàn. Dájúdájú, ṣe wá fi sọ fún mi pé irú bàbá yìí ò lọ́wọ́ sí pípànìyàn, ìgbénipamọ́ ní ìlú Kwara State? Ǹjẹ́ fẹ́ sọ fún mi pé máa yìí, this person kò lọ́wọ́ sí ìpànìyàn ní Kwara State? Wọ́n bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń rí, àwọn emir yìí àtàwọn ìyàwó wọn, àwọn gangan ni wọ́n ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn. The same Ìlọrin, òun náà ni baálẹ̀ kan, bó jẹ́ emir ni wọ́n ti bá owó ribiribi ní inú ilé ìyàwó ẹ̀ àti owó ribi lọ́wọ́ baálẹ̀ yìí. Ẹ sì ń pa àwọn ènìyàn yín, ẹ sì ń dẹ̀mí àwọn ènìyàn yín légbodò, ẹ dẹ̀ ń gba ransom, wọ́n sì ń pa àwọn ènìyàn yín dẹ̀ nù, ẹ dẹ̀ ń fẹlá, wọ́n ń pè yín lọ́ba, wọ́n ń pè yín ní emir, láì mọ̀ wípé olórí burúkú jọ gbogbo yín. Ẹ ń dẹ̀mí àwọn ènìyàn légbodò, ẹ ń pa àwọn ènìyàn, ẹ ń fi ẹ̀mí ènìyàn ṣòfò. Kí ló dé? Kí lẹ́sẹ̀? Bẹ́ẹ̀ sì ni ẹ wò ó, àti rí nǹkan kan ṣe bẹ́ẹ̀ lẹ́sàn ló tún ti ń bọ̀ yìí. A ò rí nǹkan kan, mẹ́wàá sì ń bọ̀. Àyàfi kí oníkálukú wa ó lọ múra, torí tá a bá kọ̀ tá a múra, tá a bá kọ̀ tá a gbáradì, tá a bá kọ̀ tá a dìde tán láti jà fún ẹ̀tọ́ wa, àjẹpà ń ṣera wa ni. Tó o bá sì dúró wípé ìjọba ló ń bọ̀ wá gbà ọ́, àjẹ́ pé o ti kú, wọn àti ìgbé ọ sí ni, because ìjọba òun gẹ́gẹ́ fara wọn, àwọn gan òró oògùn ẹ̀ ṣe, wọn ò rí ara wọn gbà. Ìjọba tí wọ́n ń lóde ó ń bọ̀ wá gbà ọ́, ìjọba tí wọ́n rò wípé àwọn ni wọ́n wá dáàbò bò ọ́, wọ́n ń gbé helicopter kọjá ni o, àwọn military ń patrol ni, òfútu fẹ́ tẹ̀ máa tán rẹ̀. Àwọn military tí wọ́n ń patrol yìí, just to calm you down, just to make you relax, make you feel comfortable, then wọ́n kàn wá fún ọ̀sẹ̀ kan sórí ìjọ tí wọ́n yóò ṣòro ìjọ yẹn wọn àní wá. Ẹ wàá sun àṣìgbàgbé, ẹ ti gbàgbé sára, inú yín mọ̀ dùn wípé àwọn ọlọ́pàá, àwọn army, wọ́n ti deport wọn sọ̀rọ̀ yín. Àwọn ọlọ́pàá àtàmì tí wọ́n deport wá yìí, wọ́n deport wọn wá láti wá mọ weak point yín ni o. I'm telling you the truth today. Wọ́n deport wọn wá láti wá mọ ẹni tó lágbára. Àwọn alágbára, àwọn alágbára tó ń bẹ ní ìlú ọ̀hún ni wọ́n ti pa o. Ó ní boy kan tí wọ́n pa táwọn pé alágbára ni ní ìlú ọdẹ, nílùú Òkè Ọdẹ yìí, wọ́n pàdánù. Bàbá kan náà alágbára, wọ́n pàdánù. Lẹ́yìn ìgbà tí wọ́n rí pé wọ́n ti mú àwọn ìkú lẹ́tàn, òun náà tó wá sọṣẹ́ o, òun ni wọ́n tó wá sọ̀rọ̀, òun ni wọ́n tó wá sọ̀rọ̀ tí wọ́n sọ yìí o. Ẹ pa ìyàwó, ẹ pa ọkọ, ẹ pa ẹ arábìnrin yìí, ó fi gbé oró bọnu, ó ké pé ẹ ti pa mí lọ́kọ, ẹ ti pa ọkọ mi. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ fídíò yìí.
Ìjọba Kwara, àwọn 12 àti ìgbẹ́kùn olè èèyàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú, wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ́kọ̀ àtìyàwó lọ. Ẹ rí mi báyìí o, Òkè Ọdẹ la wà, Òkè Ọdẹ ti tún tú lọ o. Station Òkè Ọdẹ la wà, ọkọ̀ àwọn ọlọ́pàá gùn balẹ̀, kò sí tágbà àwọn ká. Ẹ rí mi báyìí, ọkọ mi mo jòkó tì í, ìsọ̀nà ni wọ́n lè sá fún yìí lè sá fún ọkọ mi. Ẹwọ ọkọ mi nílẹ̀, ẹwọ ọkọ mi, ẹwọ ọ̀rẹ́ ọkọ mi, ẹ rí wọn lẹ̀lẹ̀. Ẹ̀yin kìíní yìí, ìjọba Kwara kò ní dá fún yín. Ẹ̀yin ní ọlọ́ọ̀nù gómìnà wa dákẹ́ wá rán DSS wá DSS olókìní tán ní kóló kólókọ́tà alálẹ́ ní kọ́tà ọmọ kọjá alálẹ́ torútorú jẹ́ tó bá ti kọjá bá wọn lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́tà ọmọ kọjá, ọ̀sán ganan wáyé o, aago 7 àárọ̀ náà wáyé o, aago 7 àárọ̀.
Torútorú òun náà ni helicopter máa ń kọjá. Arábìnrin yìí, wọ́n ti pa ìyàwó, àbí sorry, wọ́n ti pa ọkọ, wọ́n pa ọ̀rẹ́ ọkọ, wọ́n tún pa àbúrò ẹ̀ ní ilé kan ṣoṣo. Ní inú ilé kan ṣoṣo, wọ́n ti pàdánù èèyàn mẹ́ta ní ọjọ́ kan. Ní inú ilé kan ṣoṣo, wọ́n ti pàdánù èèyàn mẹ́ta ní ọjọ́ kan. Lẹ́ẹ̀kan sí i, ní inú ilé kan ṣoṣo, wọ́n ti pàdánù èèyàn mẹ́ta lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ sì ni ìjọba Kwara ò rí nǹkan kan ṣe sí i, nítorí pé kò kan ẹbí, kò kan ara wọn. Ṣùgbọ́n ó dá mi lójú wípé èpè tí arábìnrin yìí, èpè tó ṣẹ́, dandan ni kó mọ́ wọn. Bàbá wọn ni yóò jẹ èso àjàrà, àwọn ọmọ wọn ni yóò bẹ̀rẹ̀ sí ní kàn, torí pé èpè yìí gbọ́dọ̀ mú ẹnì kọ̀ọ̀kan tó lọ́wọ́ nínú ikú àwọn wọ̀nyí. Èpè yìí gbọ́dọ̀ jà lórí ẹnì kọ̀ọ̀kan tó lọ́wọ́ nínú ikú àwọn wọ̀nyí, nítorí pé wọ́n ti sọ arábìnrin ọ̀hún, wọ́n ti sọ di òkú ọ̀sán gan. Wọ́n ti sọ arábìnrin ọ̀hún, wọ́n ti sọ sínú òkùnkùn ayérayé. Wọ́n ti sọ arábìnrin ọ̀hún, wọ́n ti jù ú sínú hílàhílo ayé. Wọ́n ti ju arábìnrin yìí sínú wàhálà àti ìdààmú ayé. Bẹ́ẹ̀ sì ni àwọn ń bẹ níbi tí wọ́n ti rò wípé ààbò tó péye àti ìṣọ́ tó péye ń pẹ̀lú àwọn. Àwọn gbàgbé wípé Ọlọ́run nìkan lọ́ba tó lè múni tí ò ní tilẹ̀kùn. Àwọn gbàgbé pé Ọlọ́run nìkan lọ́ba tó lè pani tí ó jẹ́ pé kò sì ní fi nǹkan kan tilẹ̀kùn. Wọn ò gbà pé Ọlọ́run wà, wọn ò gbà pé Ọlọ́run bẹ. Wọ́n gbà pé gbogbo táwọn bá ti ṣe, àṣegbé ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀, ẹ pa ènìyàn, ẹ dẹ̀mí èèyàn légbodò, ẹ sì gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ sì ni olórí burúkú àwọn àfáà kan wá sọ wípé àwọn làwọn nílùú Ìlọrin, ìlú àfáà ni, kí àwọn ìyá ọlọ́sùn kí wọ́n kó kángára wọn, kí àwọn ìyá ọlọ́sùn kí wọ́n kó kángára wọn. Ẹ̀yin àfáà, níbi tí ní mo fẹ́ wo ipa àti tẹ́ ẹ̀yin àfáà ọ̀hún, mo fẹ́ wo tẹ́ fẹ́ kó ń sìn, mo fẹ́ wo agbára tẹ́ ẹ̀yin àfáà ọ̀hún tẹ́ ẹ nílò ń sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gba Islam, tẹ́ ẹ kó ohun tó díẹ̀ nǹkan àwọn babalá baba yín tẹ́ ẹ kó dànù nítorí Islam, mo fẹ́ wò lónìí. Ẹ pé ànábì kó wá sọ̀kalẹ̀ kó wá gbà yín. Ẹ pé Jésù, ẹ ní kí wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n wá gbà yín. Kẹ́ ẹ wá wo ìlú tí ẹ ti lọ gba ẹ̀sìn ọ̀hún. Ẹ lọ wo Jerusalem ni o, ẹ lọ wo Mecca ni o, ẹ wò ó nígbà tí ogun dé sí wọn, ṣé Jésù tàbí ànábì ni wọ́n pè? Nígbà tí ogun tó dé sí àwọn ìlú tẹ́ ẹ ti mú ẹ̀sìn wá, nígbà tí ogun tó dé sí àwọn ìlú tá a ti gbẹ̀sìn yìí, ẹ lọ wò ó, kí ni tí wọ́n gbàgbọ́, kí ni tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀, kí ni tí wọ́n ṣe? Ṣé Jésù ni wọ́n ń pè? Ṣé ànábì ni wọ́n ń pè lójú ẹsẹ̀? Àbí wọ́n dìde láti jà, wọ́n dìde láti jà, láti jà pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní? Gbogbo ohun tí wọ́n ní ni wọ́n gbọ́dọ̀ pé kí ni táwọn ní táwọn gbọ́dọ̀ fi jàjà yìí. Gbogbo ohun tí wọ́n ní ni wọ́n fi jà. Gbogbo ohun tí wọ́n ní òun ni wọ́n fi jà. Wọn ò dúró de wípé ó dìgbà tí Jésù bá tó wá gba àwọn. Wọn ò dúró de wípé ó dìgbà tí ànábì tó bá tó wá gba àwọn. Wọ́n ja ìjà yìí pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní ní agbára ni wọ́n fi jàjà ọ̀hún. Wọ́n sì rí wípé àwọn ja ìjà ọ̀hún ní àjàṣẹ́gun. So wá rí èmi àti ẹ tá ń dúró pé tí wàhálà bá dé bá wa, táwa ní o Jésù wá gbà wá, á jẹ́ wípé ìwọ gan ti di òkú, o kì í ṣàlàyé. Ìwọ tí wàhálà bá dé pé ah, ànábì wá gbà wá, tó wá ń fa yá Aláwò, yá Aláwò, yá Aláwò, ah, o mọ̀ ti ṣe rẹ o, o ti ṣe rẹ. Àmọ́ torí pé àwọn nǹkan wọ̀nyí ò lè gbà ọ́, ohun tí ó gbà ọ́ òun náà ni kó o múra. Ohun tí ó gbà ọ́ òun náà ni kó o ṣe tán àti jà, kó o ṣe tán àti dúró, kó o ṣe tán àti dáàbò bo dúkìá àti àwọn ẹbí ẹ. Although it is true that it was written in the constitution that the state government have the autonomy to protect the life and property of its own citizens, but now, ṣé wọ́n protect ẹ̀ ń sìn? They are not. They are not. Gbogbo security votes tí wọ́n ń gbà, they just kept this money to their own pocket. And then you are there Believe that that government will protect you. You are there, believe that that security personnel will protect you. You are there, believe that that DSS, that army tí wọ́n ń parade yìí, àwọn ló máa protect, and then you feel so confident that the helicopter that is moving around on the square will be the one to protect you. Look at what happened. Níjọ́ tí wàhálà yìí ṣẹlẹ̀, àwọn helicopter yìí, àwọn DSS yìí, àwọn military personnel yìí, wọn ò sí duty níjọ́ náà. Níbo ni wọ́n lọ? Ask yourself, níbo ni wọ́n lọ? Because they have to follow the order, obey ni. Wọ́n á sọ fún wọn wípé ẹ kúrò ní post ẹ wá yẹn. Wọ́n á pàṣẹ fún wọn wípé leave that premises. Wọ́n máa pa wọ́n láṣẹ ni. Wọ́n máa pa wọ́n láṣẹ, obey ní order ni, wọ́n dẹ̀ gbọ́dọ̀ kúrò ńbẹ̀. I have so many video, but ẹ jẹ́ ká lọ jọ gbọ́ ohun tí Yorùbáwùyí, ohun tí arábìnrin yìí, ohun tó sọ.
Fún ẹ, gómìnà Kwara State, kò ní dáa fún ẹ. Abdulrasaki Abdulramoni, kò ní dáa fún ẹ, gómìnà Kwara State. Àwọn agbésùmọ̀mí ti wọ Òkè Ọdẹ, wọ́n pa wọ́n lókè Ọdẹ. Abdulrasaki Abdulramoni, kò ní dáa fún ẹ, ò ní sóríire. Abdulrasaki Abdulramoni, ó máa sórí ikú ni. Gómìnà Kwara State Abdulrasaki Abdulramoni, ó máa ṣe orí burúkú ni, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Gómìnà Abdulrasaki Abdulramoni, gómìnà Òkè Ọdẹ, ó máa ṣe orí burúkú ni. Àti wọ́ àti gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn ẹ̀ pátápátá, àtẹ́míà Kwara State. Bàbá Tinubu, ẹ wò ó, tẹ́ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Tẹ́ bá fẹ́ ogun, ọmọ Òkè Ọdẹ lèmi, Yorùbá Wuyì lórúkọ mi. Tẹ́ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Gómìnà Abdulrasaki Abdulramoni, kò ní dáa fún ẹ, kò ní. Tẹ́ bá ti, ẹ má bá mi share fídíò yìí. Ọmọ Òkè Ọdẹ ni èmi. Kò ní dáa fún ẹ, gómìnà Abdulrasaki Abdulramoni, gómìnà Kwara State, ó ní ṣe oríire, kó o máa ṣòfò ní. Abdulrasaki Abdulramoni, wàá ṣe òfò ní. Àwọn agbésùnmọ̀mí ti wọ Òkè Ọdẹ. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ dìde. Tó máa dogun kó dogun. Everybody ní Òkè Ọdẹ, ẹ dìde. Ọba tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́. Ìjòyè tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́. Ọmọ ọdún tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́. Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́ lókè Ọdẹ. Ọmọ Òkè Ọdẹ lèmi ò, Yorùbá Wuyì lórúkọ mi. Gómìnà Abdulrasaki Abdulramoni, gómìnà Kwara State, ó máa ṣorí burúkú ni, ó máa ṣe orí burúkú ni. Ó àláwọ̀ àwọn Fúlàní máa pa wá lókè Ọdẹ. Ó máa ṣe òfò ni, ó máa ṣe òfò. Ẹni ọba tó bá mọ̀ nípa ẹ̀, ẹ̀yin boys, ẹ jẹ́. Ẹni ìjòyè, anybody tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ onítọ̀hún. Ẹ yẹ kó di wọ́rọ́ sí wọ́rọ́, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ẹ sọ́ di wèrè. Abdulrasaki Abdulramoni, ó máa ṣe òfò ni. Abdulrasaki Abdulramoni, gómìnà Kwara State, wàá ṣe orí burúkú ni, wàá ṣe òfò ni. Àtẹ́mí gbogbo ẹ̀ máa jọ sọ orí burúkú papọ̀ ni. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ jáde, ẹ jáde. Ẹni alágbèrè tó bá wà ń bẹ̀, ẹ ṣe bí àwọn Ìgbò fún wọn. Ogun ló máa pa ogun yín, ogun ló máa pa yín. Ẹ ti já wèrè, ẹ ti ní Òkè Ọdẹ. Òkè Ọdẹ, àwọn bá yín kó àsìlábẹ́ ẹ̀ lọ́rùn. Ẹ kórí burúkú lórí yín, ẹ kú lórí, ẹ kórí burúkú yín síwájú. Gómìnà Abdulrasaki Abdulramoni, ó máa ṣe òfò ni. Ogun aládé ń bọ̀ wá sórí burúkú ni ní Òkè Ọdẹ. Bandit lókè Ọdẹ, ayé yìí máa ta, tí yín máa jẹ. Ṣé wọ́n gbogbo ẹ̀yọ́ ọmọ Òkè Ọdẹ tí wọ́n fi ẹ̀sìn tàn, tí ẹ̀ bá gbé nǹkan tí àwọn bàbá wa fi jagun níjọ́ kìíní àná, tí ẹ̀ bá gbé jáde, ẹ máa ṣorí burúkú ni. Ẹ sá Òkè Ọdẹ, tí ẹ bá dìde, gbogbo ẹ̀yin olóyè olóyè lókè Ọdẹ, tí ẹ bá dìde, bó máa ṣòfò ni. Gbogbo ẹ̀yin alágbára Òkè Ọdẹ, tí ẹ bá gbé nǹkan táwọn bàbá wa lò níjọ́ kìíní àná nígbà ogun Ìlọrin jáde, ẹ máa ṣe orí burúkú ni, ẹ máa ṣe òfò ni. Ẹ dìde ńlẹ̀ nísìn. Àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ti wọ Òkè Ọdẹ. Wọ́n látàárọ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa èèyàn ni. Wọ́n tún káwọn kan wọ́n gbọ́. Ayé yìí máa ta, ayé yìí ó máa ta. Bàbá Tinubu, afẹ́ Ìgbómìnà State, we have to defend ourselves. The Ìgbómìnà people, ẹ bá mi share fídíò yìí. Àwa ọmọ Ìgbómìnà, a máa defend ara wa. Fúlàní pa wọ́n ní Ìgbómìnà, ẹ tún wá kó Fúlàní kọ́mọ wá jẹ́ security fún ọ̀gbọ́n, máa pa yín. Abdulrasaki Abdulrahman ló máa ṣorí burúkú ni, ó máa ṣorí burúkú ni. Abdulrasaki Abdulrahman, ó máa ṣòfò ni, tí ẹ máa yẹ, ayé máa ta.
Ẹ̀yin ọmọ, ẹ̀yin tẹ́wà lókè ọ̀dẹ tó bá gbà àbọ̀dè, tẹ́ bá ṣe bí tí bàbá ńlá fún wa, Ògún ló máa pa yín. Ìfìyà ẹ ní òkè ọdẹ tí o bá gbà àbọ̀dè fún wa, bójá ọba ni ẹ, bójá jòyè ni ẹ, wọ́n ó máa jẹ́ ẹ ni, ó máa jẹ́ ẹ ni. Kò sí nǹkan kan tó fẹ́ ti jẹ́ jáde. Ọmọ òkèlè lèmi o, kò fún àwọn lè bí mi sọ, lè bí mi sẹ́kọ̀ọ́. Àwọn ọmọ mi òkèlè láti ṣẹ̀ wá. If you are from Òkè Ọdẹ, gather here. If you are from Òkè Ọdẹ, gather here. Gather here if you are from Òkè Ọdẹ. Security alert. Òkè Ọdẹ ń gbóná láti ìdájí. Láti ìdájí àwọn táwa nílùú òyìnbó, àlè wálé, Ògún ló máa pa yín. Ògún ló máa pa yín. AbdulRazaq AbdulRahman ní gómìnà Kwara State, kò ní dáa fún ẹ. Ọmọ ṣòfò ní. AbdulRazaq AbdulRahman kò ní dáa fún ẹ, wàá ṣòfò ní gómìnà Kwara State. Kí ló dé? Wọ́n ṣépè fún ẹ ní. Wọ́n ṣépè fún ẹ ní AbdulRazaq AbdulRahman. Adé pariwo, òde sọ̀rọ̀. Ayé fẹ́ bàjẹ́ ní gómìnà AbdulRazaq AbdulRahman. Wọ́n ṣépè fún ẹ ní. Àbúlórí burúkú ni ẹ ní. Sọlórí ibú ni ẹ ní. Agbọ́dọ̀ orílẹ̀-èdè sí ni. Wọ́n ṣépè fún ẹ ní AbdulRazaq AbdulRahman. Kí ló dé? Kí ló dé? Why are you guys telling us? Why tẹ̀ ń ta heritage wa? Ṣẹlẹ̀ ìtẹ̀ ní agbára lókè ọ̀dẹ. Gbogbo ẹ̀ àmọ́ yín o. Ẹ̀yin tẹ́ ní agbára lókè ọ̀dẹ, àwọn many of you tẹ́ bá kọ̀ tí ẹ gbé nǹkan tí wọ́n lò ní.
Arábìnrin yìí ó ń sọ̀rọ̀ tí ìtara tìtara. Yorùbá Wuyì, ó ń sọ̀rọ̀ tí ẹkún tí ẹkún. Yorùbá Wuyì, ó ń sọ̀rọ̀ tí ìnira tìnira. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò ó, ẹ rò wípé bó ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rò pé inú ẹ̀ ń dùn, ẹ rò wípé kò mọ tó ń sọ. Mo rí comment ẹnìkan tó ní, "You are laughing." Ah, ó mà ṣe o. Yorùbá ní ọ̀rọ̀ tó bá kọjá ẹkún, ẹ̀rín lèèyàn fi ń rìn. Àmọ́ níbo lárábìnrin yìí, níbo ló ti ń rẹ́rìn nínú fídíò yìí? She was not smiling. Everything tí arábìnrin yìí ń sọ, ó ń sọ with pain. Ó ń sọ jáde bó ṣe rí lọ́kàn ẹ̀. Ó ń sọ jáde bí ẹ̀mí ẹ̀ ṣe rọ̀ mọ́ ilé. Torí bí gbogbo àwa tá ń bẹ lájò, olówó wa ká padà sílé. Yorùbá ní kò sí bí àjò ṣe lè dùn tó tó lè dàbí ilé, ṣùgbọ́n nígbà tí ilé ọ̀hún náà ò bá sísinmi ńkọ́? Tí ilé ọ̀hún tí ò sí àlàáfíà, tí ilé ọ̀hún tí ò sí ìfọ̀kànbalẹ̀ ní ilé ọ̀hún, how do we survive? A ní ẹbí, a ní ará, a níyàwó, a ní ọmọ, a ní ìyá, a ní bàbá nílé ọ̀hún. Ṣé gbogbo wọn ńlá lè kó kú máa bọ̀ lókè òkun ni? AbdulRazaq AbdulRahman, àwọn èèyàn ń pariwo, níṣẹ́ ni governor yìí dákẹ́, kò sí any action, kò sí ní tí a mọ̀ sí press release from the governor, and then everything there went just silent, àfi bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. And then the governor, the presidency have a God láti celebrate in terms of independent. Kí là ń celebrate? What are we celebrating? We need to ask ourselves. Wọ́n pa close to 150 ní Plateau State. Government ò issue one, kò issue one, kò as in just one statement pé, "I sent my condolences to those who lost their life during the attack in Plateau State." Government ò ṣe lásán. Then n tí wọ́n sọ fún yín pé ṣé wọ́n ti pàtó àwọn tí wọ́n pa ní Plateau ní Kano ni? Ṣé wọ́n ti pàtó àwọn tí wọ́n pa ní Plateau ni? Ṣé wọ́n ti pàtó àwọn tí wọ́n pàtó ní Borno ni? But we need to stand. Nigeria, tí a bá dìde, I'm telling you, tí a ò bá ṣe tán àti dìde, tá a bá dìde, tá a bá dúró lórí wípé ìjọba ló ń bọ̀ wá gbà wá, àti tán ni. Ẹ jẹ́ kí wàhálà yẹn ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kó gun yẹn ó ṣẹlẹ̀, gbogbo yín pátápátá ẹ dìde láti jà. But when you believe that this government will save you, you are deceiving yourself.
Kí náà jáde, ẹ máa ṣòfò ní. Ẹni ẹ̀rẹ́gbà tó bá wà lókè ọdẹ tó bá tó pé yá aláwù yá Kàrímù, Ògún ló máa pa onítọ̀. Ẹni ẹ̀rẹ́gbà tó bá wà lókè ọdẹ tí ò bá dìde nísìn kẹ́kọ̀ọ́ àwọn nǹkan tí a fi ń jà tí wọ́n fi ń pe òkè Ẹ máa ṣòfò ní gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ, Yorùbá wuyì lórúkọ mi, ayélujára ni mò ń jẹ́. Gbogbo ẹ̀yàn alágbára ní Òkè Ọdẹ. Tẹ́ bá kọ̀, ṣe mo pẹ́ pàtí wọ́n ń ja ogun tí ọ̀rọ̀ ọba tó lọ kó tó pẹ́ jẹ́ tó fẹ́ jẹ yìí, ẹ mọ̀ gbà tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ní ọ̀sán gangan ẹ̀ ń jáde, ẹ̀yin ìyá yẹn lọ́sàn gangan ẹ jáde, àbá ẹ jáde ni, ẹ jáde nígbà yẹn náà. Ọba tó lọ yìí, kótó di kó lọ, kótó di kó gbẹ́sẹ̀, ẹ mọ̀ tẹ́lẹ̀ wò ni. Tí ẹ bá wá kọ̀ tẹ́ jáde nísìnyí, à bẹ̀rẹ̀ sí ní pariwo yín, à bẹ̀rẹ̀ sí ní pariwo yín. Tẹ́ bá kọ̀ tẹ́ bá jáde nísìnyí, à bẹ̀rẹ̀, ẹ̀yin ìyá yẹn bọ́ta, gbogbo ń tẹ́ bọ́ta, gbogbo ń tẹ́ bá ti ní ẹgbẹ́ bọ́ta. Ẹ tó bá fi kúlíwà láwùjọ yín, ògùn ló máa pọ̀ nítọ̀. Ayé làgbàbẹ̀ ni mò ń jẹ́. Tí ẹ bá gbé gbogbo àwọn gèlè orí yín kẹ́ gbé kalẹ̀, kẹ́ wọlé, kẹ́ wọlé, gbogbo tí wọ́n. Abdulrasaki Abdulrahmani ọmọ Fúlàní o. Abdulrasaki ti pa wá tán lókè ọdẹ o. Abdulrasaki ti pa wá lókè ọdẹ o. Abdulrasaki Abdulrahmani ti pa wá lókè ọdẹ. Fúlàní pa wá o. Abdulrasaki Abdulrahmani ó tún káwọn Fúlàní, ó ní káwọn lọ ṣe security fún wa. Àfẹ́ ọmọ Òkè Ọdẹ akọ àfẹ́ Abdulrasaki Abdulrahmani akọ ẹ, akọ ẹ, ọmọdé Òkè Ọdẹ ọkọ ẹ. Abdulrasaki Abdulrahmani àgbàlagbà Òkè Ọdẹ kọ ẹ. Abdulrasaki Abdulrahmani gómìnà Kwara State, ọkùnrin Òkè Ọdẹ kọ ẹ. Abdulrasaki Abdulrahmani gómìnà Kwara State, obìnrin Òkè Ọdẹ kọ ẹ. Arúgbó Òkè Ọdẹ kọ ẹ. Gbogbo alágbára Òkè Ọdẹ kọ ẹ. Àwọn ìyá mi lókè Ọdẹ wọn kọ ẹ. Òkè tó ní pè ní Òkè Ọdẹ akọ ẹ. Ayé kọ̀yìn sí ẹ. Abdulrasaki Abdulrahmani lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ má bẹ́ẹ̀ fà. Abdulrasaki Abdulrahmani lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ má bẹ́ẹ̀ fà, má bẹ́ẹ̀ fà tí ayé tí ẹ máa tà ní. Gómìnà Abdulrasaki Abdulrahmani ọmọ Fúlàní, Fúlàní pa wá. Ó tún wá kó èké láwọn Fúlàní lọ́wọ́. Ó ní kọ́ máa ṣe security ní kọ́ deport mi tó wà ní kọ́ deport mi kò ní dá fún ẹ. Abdulrasaki Abdulrahmani gómìnà Kwara State kò ní dá fún ẹ. Bẹ́ẹ̀ ni kò ní yẹ tiẹ̀ máa bàjẹ́ ni. Tiẹ̀ wọ́ tiẹ̀ máa bàjẹ́ ní kọ́ deport mi, ní kọ́ deport mi. Abdulrasaki Abdulrahmani kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Gbàtọ́ máa dórí oyè ó sí àlejò àti fún yẹn kọ̀ọ̀kan tayọ àwọn Kwara State lókè Ọdẹ. Gbogbo ọmọdé Òkè Ọdẹ, ọkùnrin Òkè Ọdẹ, obìnrin Òkè Ọdẹ, ẹ gbé nǹkan jáde, ẹ jẹ nǹkan. Bàbá tó bá kọ̀ tí ó bá gbé ògùn jáde lókè Ọdẹ, ẹ pàdánù. Ẹ wá gbé mi tó ẹ kó lórí burúkú ni yín. Bàbá tó bá ti kọ̀, ọ̀jẹ̀ tó bá ti kọ̀ tí ó bá ti gbé nǹkan jáde lókè Ọdẹ, ẹ wọlé tí wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ ní Fúlàní tó bá ti pa yín, ẹ pa. Ẹ má ṣe fídíò kankan. Àwọn fídíò tẹ́ ń jù sí mi yẹn, ẹ má ṣe fídíò. Ẹ tó bá ti pa yín, ẹ pa onítọ̀hún. Ẹ ṣe ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Kí ló dé? Èèyàn mẹ́rin lẹ ti pa láàárọ̀ yìí nìkan. Èèyàn mẹ́rin lẹ ti kó wa gbọ́ láàárọ̀ yìí nìkan. Òkè Ọdẹ ń gbóná. Alálẹ̀ Òkè Ọdẹ máa mú gbogbo yín. Alálẹ̀ Òkè Ọdẹ máa mú gbogbo yín o. Bọ̀ sí o, bọ̀ sí àrè. Alálẹ̀ Òkè Ọdẹ ọdún fi yín lọ́kàn balẹ̀. Gbogbo ẹni tẹ́ ń gbàgbọ́dọ̀ fún wa lókè Ọdẹ, alálẹ̀ Òkè Ọdẹ òní fi yín lọ́kàn balẹ̀ o. Alálẹ̀ Òkè Ọdẹ òní jẹ́ gbádùn. Ẹ ní ní àlàáfíà, ẹ fòwe, ẹ dààmú, ẹ fìtínà, ẹ jẹ̀bi ayé. Ẹ ní kílẹ̀ wáyé fún ẹ. À nígbà kẹta wá lókè Ọdẹ o, à nígbà. Ọgbọ́n tó bá gbàgbọ́dọ̀ fún wa lókè Ọdẹ, ògùn ló máa pa. Ọmọdé tó bá gbàgbọ́dọ̀ lókè Ọdẹ, ògùn ló máa pa. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ìdí ẹni tó bá wà, Ìlọrin ló wà ní, Èkó ló wà ní, ìwọ tó bá wà ní Kwara State, tó bá wà ní ìlú òyìnbó, ẹ pé nọ́mbà mi. Ẹ jẹ́ ká dá owó fún àwọn tó máa wọ Òkè Ọdẹ. Ẹ jẹ́ ká tó wá gbọ́dọ̀ lógun ti fẹ́ bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká dá owó. If you are in abroad, call me on +1 718 502 0573, WhatsApp number. Ẹ pè mí. Ẹ jẹ́ ká dá owó fún àwọn tó máa wọ igbó tí àwọn wèrè yìí lókè Ọdẹ. Ẹ fẹ́ fi pa wọn lókè Ọdẹ. Wọn ọ̀rọ̀ kọ lọ, wọn ọ̀rọ̀ lọ. Lẹ́yìn yẹn, ẹ tún wá dá Fúlàní ẹ̀sìn pẹ̀lú wọn. Wo Abdulrasaki Abdulramoni, Abdulrasaki Abdulramoni, ó máa ṣòfò ní. Wo gómìnà Kwara State kò ní dá fún ẹ. Mò ń lọ, mò ń bọ̀, mi ò dé Òkè Ọdẹ náà ti pè mí báyìí báyìí báyìí. Ẹgbẹ́ kìíní yẹn skip, mi ò tí ì dé. Abdulrasaki Abdulramoni, mi ò tí ì dé fún ẹ. Máa wọ ẹ ní ẹ̀pẹ̀ Burúkú ni máa wọ̀ fún ẹ. Wo, mi ò fẹ́ kí ẹ̀ tó bẹ́ẹ̀ ṣogun yẹn, torí inú bínú báyìí mo fi.
Now, ẹ jẹ́ ká jọ lọ wò wípé kí ni tó ṣẹlẹ̀ gan-an, báwo gan ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe débi tá a dé dúró lónìí. Bó ṣe ṣẹlẹ̀ rèé o. Àwọn èèyàn mọ̀ wípé aburú fẹ́ ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin, kì í ṣe tó jájòjì sí wọn. They received the security alert, and then the governor of the Kwara State understand clearly that is a danger that will befall on Ìlọrin. Now, wọ́n wá ń try láti kó àwọn security jọ. That is when the emir of Ìlọrin intervened that pé kí àwọn gba Miyetti Allah security. Can you imagine? When Miyetti Allah security cannot save them in Kaduna, when Miyetti Allah security cannot save them in Kano, when Miyetti Allah security cannot save them in Borno, ẹ wá rò pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá fẹ́ save wọn? Now, governor náà rèé, Fúlàní ni. Wọ́n wá kó àwọn Miyetti Allah security, wọ́n wá kó wọn wọlé. Kí ló tún ṣẹlẹ̀? Dan ẹ ti invite danger already. You already invited the danger to that state because their aim and objective is pé kí wọ́n wọlé wá as security. Look at the strategy. I'm telling you, the all state that is remain, Ondo, Kwara, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, ẹ gbọ́ báyìí, this is the system tí wọ́n ń lò. Lóòótọ́, Miyetti Allah yìí, they already have a Miyetti Allah vigilante group tí wọ́n ti register. Àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ń kó wá láti Niger, láti Chad, àwọn Fúlàní tí wọ́n ń kó wá láti other country, àwọn ni wọ́n recruit, and their aim and objective that àwọn máa recruit yín, àwọn wá solicit lọ́dọ̀ àwọn governor wípé kí wọ́n gbà yín as a security. Then they will now match them in a strategic area tí wọ́n ti operate. That is the idea. That is idea. Tó bá jẹ́ pé Yorùbá ló bá pààyàn báyìí nílẹ̀ Haúsá, wọ́n á ti ní kí gbogbo Yorùbá padà sí ìlú wọn. I don't understand what our governor is still waiting for. Now, Abdulrasaq Abdulrahman ó allow vigilante group láti north láti wá sí ìlú Ìlọrin. Then wọ́n wá pín wọn ní sọ̀rí sọ̀rí. The funny part tó wá bà mí lẹ́rù ni wípé àwọn Fúlàní wọ̀nyí, vigilante, àwọn ni wọ́n tún fi ṣe head of security ní zone kọ̀ọ̀kan tí wọ́n wà. With details and information that I gathered, kí wàhálà tó ṣẹlẹ̀ lókè ọdẹ ni wọ́n ti mọ̀ pé wàhálà fẹ́ ṣẹlẹ̀. Then wọ́n wá ń lo helicopter láti máa parade ibẹ̀ yẹn lálálẹ́, just to keep them calm, to keep them believe that they are safe. Nígbà tó di ìjẹrin àbí jarun kí wàhálà yẹn tó ṣẹlẹ̀, the vigilante elders ó give order wípé kí wọ́n withdraw ammunition, kí àwọn vigilante kí wọ́n submit ammunition wọn. Then wọ́n gba ìbọn kò lọ́wọ́ àwọn vigilante wọ̀nyí. Then wọ́n lọ attack láàárọ̀ ọjọ́ kejì. Àwọn tó mórí sá, àwọn tó mórí yé, wọ́n sọ wípé àwọn vigilante yẹn tọ́ka wípé this house is belong to this so so person, this house is belong to that person, na one person dey live in this house, I know that person very well, na him name be so so person. Can you imagine? Àwọn vigilante yẹn tún sọ fún àwọn Boko Haram pé àwọn mọ àwọn tó ń gbénu lé yìí, orúkọ ní báyìí báyìí ló ń gbénu lé. Now, láti lè mú ọ̀rọ̀ mi kó ṣẹ, láti lè establish tí mo ń sọ, láti lè mú wa, ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ń complain nípa ọ̀rọ̀ yìí. Kí làwọn wọ̀nyí, kí ni wọ́n ń sọ? Ẹ dẹ̀ ń pa àwọn ènìyàn, whereas government knows that there is a danger. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àwọn ènìyàn. Ẹ̀ ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti dẹ́ ẹ̀mí àwọn ènìyàn légbodò. Ẹ̀rù òsì báyìí, ara òsì lọ́yìn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù pé ẹ̀mí àwọn ènìyàn lẹ́ ń dá légbodò, ẹ̀mí tá a lè rí mọ́, ẹ̀mí tí ò lè padà wá. Ẹ̀ẹ́dẹ̀ pa ènìyàn just like that.
Ẹ dẹ̀ rò wípé àtúbọ̀tán ti yín náà ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ fídíò ni mo ti gbà, ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mo ti gbà, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni wípé ọ̀nà wo là á gbà táwa náà ó fi kojú àwọn wọ̀nyí? Ọ̀nà wo là á gbà tí a ò kàn ní máa fi sọ̀rọ̀ lásán? Ariwo táwa lè pa la ti ń pa yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ńlẹ̀ wá látòkè ọdẹ lẹ́sìn ní agbára àti ja ìjà lókè ọdẹ, ẹ connect mọ́ Yorùbá Wuyì, ẹ connect mímí màá connect, àjọ sọ̀rọ̀, àjọ ṣe papọ̀. A gbọ́dọ̀ dáàbò bo dúkìá àti property àwọn èèyàn tó kù lókè ọdẹ. A ó pe àkíyèsí yín, a ó pe àkíyèsí ìjọba, a ó pe àkíyèsí ará ìlú wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́gẹ́ fún alára ẹ̀gán sì rèé, ewu lòun náà. Ẹ jẹ́ ká lọ gbọ́ àwọn tí orí yọ àti tí wọ́n sọ. Arábìnrin tí wọ́n pa ọkọ ẹ̀, ó ní wọn ò fún àwọn DSS ní tí yẹn kí wọ́n lò, wọn ò fún wọn lóhun tó yẹ kí wọ́n lò because it is order. They told them to withdraw. They receive a call pé kí wọ́n withdraw, wọ́n dẹ̀ withdraw immediately. Wọ́n dẹ̀ wá láago 7 àárọ̀ wá sí ọṣẹ́. Láago 7 àárọ̀ wọ́n wá sí ọṣẹ́ tí ilẹ̀ ti mọ́. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn perfectly, wọ́n dẹ̀ escape. Ó mà ṣe o.
Wọ́n kó security wá, security wa ní Òkè Ọdẹ, wọ́n jẹun fún a month lásán without anything, wọ́n padà. Àwa ń tà láti interview àwọn security kan, àwọn lágbára àwọn ò ká wọn pé àwọn sójà àwọn tó wá ní wọn fáwọn lọ́dà. Bọ́n ṣe kó instrument kọjá sí gbogbo òlú rí wọn kọjá náà ṣe padà síbi tán ti wá.
Alánà kó tó di pé wọ́n ṣe ìkọlù sí àwọn vigilante, a gbọ́ wípé àwọn sójà tó ń ṣe ààbò fún ìlú Òkè Ọdẹ wọn síbẹ̀ ní àkókò náà. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí?
Òótọ́ ni, wọ́n ti withdraw wọn, wọ́n dẹ̀ tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn local
Kí nìdí tí àwọn
Òun lẹ́ ń gbọ́ yìí. Àwọn security wá sí Òkè Ọdẹ, wọ́n kàn wá jẹun ní Òkè Ọdẹ lásán. Wọ́n wá jẹun ní Òkè Ọdẹ, wọ́n wá jẹun lásán, wọn ò, wọ́n kàn jẹun lásán. Wọ́n wá ní wọn ò fún àwọn ní order. Now ẹ tún wá with mo sọ bẹ́ẹ̀ pé wọ́n tún wá withdraw ìbọn lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ local security. Can you imagine who gave that order? Then wọ́n withdraw ìbọn kù lọ́wọ́ yín ẹ̀yin. Now ẹ jẹ́ ká jọ gbé sínú ọpọlọ. Wọ́n withdraw ìbọn kù lọ́wọ́ yín as a security. Ẹ ti mọ̀ pé wú ti ń bẹ. Kò yẹ kí èèyàn sọ wípé there is danger. Èèyàn tó withdraw ìbọn kù lọ́wọ́, kò yẹ kẹ́yìn náà lo ọ̀nà míì láti lè prepare ara yín. Jẹ́ ká tẹ̀síwájú.
Wọ́n fi ìjọ àwọn sójà nígbà yẹn?
We don't know. Even let's be realistic. Àlè àwọn chairmen wa, local government chairman, seven local government chairman la ní ní Kwara South. Àwọn gan ti sú wọn because wọn rí support látọ̀dọ̀ àwọn lọ́ba lọ́ba, látọ̀dọ̀ government. Government kàn ṣe camouflage fún wọn ni.
Lọ́dọ̀ ìjọ lẹ́jọ́ ìta yìí, ẹ chairman Ìfẹ́lódún local government, ó sọ pé àwọn Fẹ́mi Yusuf, ó ní àwọn enjoy full autonomy.
Honourable Fẹ́mi Yusuf.
So ó wáyà lẹ́gbẹ́ wa sọ pé ó ti sú wọn.
It's not about full autonomy. Let me tell you realistic something. Wait, my brother. Wọ́n make order with a great move. Náà let gbogbo wa tó.
Gbìyànjú wọ́n mẹ́kọ̀ọ́ dà.
Àwọn ọlọ́pàá ọlọ́pàá ilẹ̀ gómìnà. Àwọn náà ní gbogbo nǹkan ṣe. Ṣe ṣe.
We appreciate the effort of our Kwara South chairman. We appreciate the akitiyan.
Now, Honourable Fẹ́mi Yusuf tó jẹ́ local government, ó sọ wípé àwọn enjoy full autonomy. Wọ́n deceive yín, wọ́n cage yín, wọ́n package brain yín, wọ́n deceive brain yín, wọ́n manipulate brain yín, wọ́n sọ brain yín sínú ọpọlọ, wọ́n pò yín pọ̀, wọ́n ponú yín pọ̀. Èèyàn sọ fún yín wípé àwọn enjoy full autonomy. Now ẹ wá béèrè lọ́wọ́ Fẹ́mi Yusuf ọ̀hún sìn pé where is that full autonomy? Níbo ni full autonomy ọ̀hún, níbo ló wà báyìí? Ṣẹ́ni bí tẹ́ bá yẹn dé so yẹ kẹ́ ẹ nígbàgbọ́ nú àwọn olóṣèlú wọ̀nyí. Àwọn táwọn sọ pé ẹ káàárọ̀, ẹ padà lọ ọ̀ta, ẹ lọ wò ó, àti wà lálẹ́ ọjọ́ kẹta, àti wà lálẹ́. That is how we supposed to be thinking now. We shouldn't believe any government, any one of them. Ẹ believe nínú ara yín. Have the belief in yourself. Never believe in any one of them. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àwọn chairman wa ní Kwara South, wọ́n dẹ̀ gbìyànjú, inú wọn náà ò dẹ̀ dùn sí. Kò dẹ̀ sí èèyàn kan tó pa báyìí àbí tó wound táwọn chairman ní òkè náwó nítorí ẹ̀. So wọ́n try, but kìíní yìí ju agbára àwọn chairman local government lọ, ó ju agbára state government lọ. I need the help federal government ká help wa, ká ó kó tó jágbára
I want to come in on that helicopter issue.
Ọlọ́run ní dààmú wa.
Lórí helicopter tó ló wà yẹn, ìgbà tó máa pa Jagun Ìgbàjà, Lukman Jagun nígbàjà, that very day náà, bí helicopter ṣe ń wá bí a week nìyẹn. At the end of the day, wọ́n padà tán bọ̀bọ̀ yẹn pa. Àtìgbà tó ti pa báyìí náà, ti rí bí penetrate wọ gbogbo ilẹ̀ wọ́n ti wá ti ń pa àwọn alágbára wa kankan tó bá ti rí báyìí náà lọ ń pa káàkiri. Láwọn great soldier ọ̀pọ̀lọpọ̀ Bankole, wọ́n tún pa Àdìsá lánàá, bẹ́ẹ̀ náà pa àwọn mí náà, àwọn great soldier. Ẹ gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjọba ṣe àmọ́ ò mọ̀ ń pa bí nǹkan ṣe máa bí kọ́ńtà ṣe máa ń fò ní, because ní state kan ṣé ó yí sí ó hàn kí ní road náà ṣé ó yí sí kí kọ́ńtà máa fò kíjọba máa mọ̀ sí i, àbí irú state wo la wà yìí?
Tọ́ ṣe gbọ́ báyìí bí wọ́n ṣe pa gbogbo àwọn alágbára, àwọn alágbára, àwọn alágbára ìlú ọ̀hún. Ẹ wo bí wọ́n ṣe pa gbogbo àwọn alágbára ìlú ọ̀hún, bí wọ́n ṣe ń pa wọ́n díẹ̀díẹ̀, tí wọ́n dẹ̀ fi pa wọ́n tán, bí wọ́n ṣe tàn wọ́n pa. Ǹjẹ́ ó ṣeé ṣe kí ìjọba ó mọ̀mọ̀ sí bí? Ǹjẹ́ ó ṣeé ṣe kí ìjọba ó mọ̀mọ̀ sí tó ń ṣẹlẹ̀ bí? Ìjọba mọ̀ sí. Eléyìí ni ó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin ìlú tó kù, torí pé mo sọ pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Eléyìí ni ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ìpínlẹ̀ tó kù wípé ẹ jẹ́ ká múra. A ò gbọ́dọ̀ dúró pé ìjọba yìí ni wọ́n ń bọ̀ wá gbà wá. A ò gbọ́dọ̀ dúró pé àwọn ìjọba yìí ni wọ́n ṣàánú fún wa. À ń tanra wa ni, à ń tanra wa ni. Ọlọ́run Olódùmarè ń gbọ́, à ń tanra wa ni, nítorí pé àwọn wọ̀nyí ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún wa. Àwọn wọ̀nyí ò lè ràn wá lọ́wọ́. Àwọn wọ̀nyí ò lè dáàbò bò wá. Àwọn wọ̀nyí ò lè protect life and our properties. Ṣé ibẹ̀ láti wá rò wípé àwọn wọ̀nyí ni ó gbà wá? Ẹ jẹ́ ká tún lọ gbọ́ fídíò kan èyí tó ti ṣe kìlọ̀kìlọ̀ wípé ewu ń bẹ fún ìlú Ìlọrin, èyí tí kìlọ̀ ẹ ti wá wípé ewu ń bẹ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí kìlọ̀ tó dé. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká múra o. Ewu ń bẹ. Tá a bá kọ̀, tá a bá múra, ewu yìí ó lè kó wa gbàgbọ́ra. Jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí náà.
For joining me in this video. Today's date is 9, being Friday of May 2025. There is a news that my attention was drawn to yesterday, and that is breaking: Benin Republic shuts border with Kwara communities over attacks by new terrorist group Mahmuda and smuggling sources. Yesterday, someone that I don't know, he said he's a policeman, and I recorded our conversation and I saved the number that called me. He said that about 5 days ago, that I made a video that about thousands, 1,000 or thousand plus terrorists are in the border between Benin Republic and Kwara State, that they're about to enter Kwara State and they are going to Yoruba land. That how did I come to know about the information? That because as he's talking to me now, as at the time I was speaking with me, that Benin Republic has shut border against Nigeria because of arms smuggling and the Mahmuda attack that attacks Benin Republic. Well, we discussed a lot of things that I cannot talk with you in the public right now. But the reason why he called, he's anxious to know how do you get all this information about these attacks, that when you talk about it, the following day or about next 5 days, it will come to pass. For some of you who have not seen the video when I talked about it, take a listen. We learned that thousands of terrorists were stationed in, what is it called, Benin Republic. The border between Benin Republic and what is this Yoruba land that the Fulani people have taken, Kwara State. Okay? Border between Benin Republic and Kwara State. We were told that the terrorists who came from the Sahel, that they are there stationed to enter Kwara. They are still heading to Yoruba land. All these things are happening. It doesn't concern people. But you see, everything we have said here, it will always come to pass. Just look at.
Yes, everything we have said here will always come to pass. So I don't even know that policemen are watching my videos. Anyway, it's not a laughing matter because Nigeria is under siege, okay? And that is to tell you that we are not here to talk because we just want to talk and make videos and want people to share our videos. No. There is nobody that will come out and start talking what does not exist unless the person want to get himself into trouble. So how we get intelligence, how I get intelligence, I think it's confidential. It's none of people's business, though I related it to, I talked to the man yesterday, but I restricted some things, okay, because I don't know him. I don't know who sent him. I don't know, so I have to use wisdom. I know he will be watching this video as well. I have to use wisdom and let him to understand that it's all about getting contacts. I told you before that in every state in Nigeria, I have minimum of 10 people's contact that I can.